Dúpẹ́ fọlọ́run ọba tó pa á mọ́ ọgbọ̀n akọ́mọ ò débẹ̀ o. Láti ọ̀rọ̀dọ̀ wòlíì Ọlọ́run àlàyé Prophet Michael Ọlọ́runbẹ tìjọ God Life Ministry tó wà ní Àjìyàn Wẹ́wẹ́ ní ìpínlẹ̀ Èkó. Lónìí, ọ̀nà tó lágbára la fẹ́ gbàyọ sí wòlíì. Wòlíì gan fúnra rẹ̀ tá a bá jù kalẹ̀ bí a ní wòlíì gan ò ní dìde kó lórí ibi tó ń jókòó sí. Àwọn òpin báyìí ká máa síbẹ̀ lẹ́kọ̀ọ̀kan kó lè bàa jẹ́ ọgbọ́n fún gbogbo wa náà ni wípé kò sẹ́ni tó mọ́.
Ẹ̀mí máa ràn mí lọ́wọ́.
Kò sẹ́ni tó mọ́ pé nínú Bíbélì obìnrin kan tá ló ṣe sìnà, àwọn abẹ mọ́ oníṣìnà ni Jésù wa ní ìwọ tó bá ṣe nǹkan tí ò darí yá, ìwọ ní kó jókòó, ẹbọ ní jókòó ìwọ nǹkan lẹ̀ ni. Jésù gan fúnra ẹ̀ nìkan wá bá ó ní olùkọ́ni rere, orin kí ni èmi ò tẹ́mi òfin ní ànípẹ̀kun. Jésù ọ̀dà lóhùn pé èmi kì í ṣe ẹni rere, pé ẹni rere kan Ọlọ́run ọ̀run pé kò sí àyàfi bàbá òun lókè. So wòlíì, ẹja mú báyìí ká tó wọnú ètò, ẹ bá ṣàdúrà fáwọn èèyàn.
Mo gbàdúrà fún gbogbo ojú tó ń rí mi, àánú Ọlọ́run kó bá yín. Òpin ọdún yìí àbọ̀ ọdún tuntun àwọ̀ yìí, lórúkọ Jésù, ìyanu Ọlọ́run kó bá yín. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín kọ Jésù. Wòlíì, bó tẹ̀ jẹ́ pé lákòókò nígbà kan tó kọ́ sọ̀rọ̀ nípa ìbí yín, ẹ ti sọ fún ọ ṣe bí yín pé mọ́sálásí náà bí yín sí. Bàbá wa gba Sheikh Kamaludin Al-Adabi, àwọn náà fún yín lórúkọ. Pẹ̀lú lónìí àwọn fẹ́ wò pé kò sẹ́ni tán máa tọwọ́ bọ̀ ìdí rẹ̀ tí ò ní rùn. Ǹjẹ́ ìwé sọ dájú pé Jésù kan sọ pé òun gan kò ń sẹni mímọ́ àti bàbá òun. Ẹ ká kọ́ mu báyìí, irú ìwà wo lẹ̀ ń wù? Irú èèyàn wo ni wòlíì?
Irú èèyàn wo ni wòlíì?
Wòlíì Michael Ọlọ́runbẹ, irú èèyàn wo ni?
Ah, ok. Ah, ṣé mo lè mọ irú èèyàn tí mo jẹ́ ṣá? Ah, èèyàn ló máa ń sọ ìwà yan. Àwọn èèyàn máa ń sọ fún mi pé àwọn èèyàn máa ẹ máa àwọn èèyàn máa ń pè mí gẹ́gẹ́ bí.
Yorùbá bọ̀ wọ́n ní wòlíì, wòlíì, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ má sàpamọ́ sọ́dọ̀, ẹ má sàpamọ́ sábẹ́ pé àwọn èèyàn ló máa sọ. Yorùbá sọ pé wọ́n ní èèyàn kì í mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ, pé ẹni burú mọ̀ ó wọ ẹni tó sọ fún ni.
Ẹni burú. Bẹ́ẹ̀ni. Mò ń try láti kọ́ wà lára Kristi, láti máa ṣe rere, torí ènìyàn ni mí. So mi ò rò pé mo pé, but ẹni tó pé tó dẹ̀ tọ́lọ́run dẹ̀ ti fi ṣe aṣíwájú, mò ń kọ́ wà lára ẹ̀. Irú èèyàn tí mò ń gbìyànjú láti jẹ́ ẹni rere, that's it.
Ẹ gbìyànjú, ó dà pé ọ̀rọ̀ yẹn fẹ́ lórin inú Bíbélì pé èmi ń gbìyànjú láti dàbí Jésù nínú ìwà àti ní ìṣe.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run fún mi ṣe.
Bọ́ ẹ ti pààyàn rí?
Ẹ́?
Ẹ ti pààyàn rí?
Pààyàn rí.
Bóyá ti ẹ.
Bẹ́ẹ̀ ni sà, mo ti pààyàn rí. Ẹ jẹ́ kí wòlíì ni ẹ pè mí. Ah, sà, ẹni ṣé mo pààyàn rí? Mo ti pààyàn rí. Even gbogbo ìgbà ni mo máa ń pààyàn gẹ́gẹ́ bí wòlíì. Ẹ rí. So ó kàn jẹ́ pé pípààyàn mi ó kàn lè yàtọ̀ sí pé kákan bígbà tẹ pé tọ́rọ̀rọ̀ tẹ bí mi yóò kà mí láyà. Ó kàn lè jẹ́ pé ó yàtọ̀ nítorí pé bẹ́ẹ̀ ṣe rí mi yìí, gbogbo ọjọ́ ni màá fi ń ṣèṣòro. And then mo rántí ìgbà kan tí mo lọ sí ilẹ̀ ìlú Àdìyàn lọ́mọ wẹ́wẹ́. Nígbà mo débẹ̀, Ọlọ́run wà pẹ̀lú mi tó yẹ pé mo lọ ń kó àwọn afọ́jú, àwọn arọ nǹkan nǹkan, and then Ọlọ́run dẹ̀ ń lò mí tí mò ń pàṣẹ lórúkọ Jésù tán dẹ̀ ń dìde tí ìyanu ń ṣẹlẹ̀. So mo rí pé àwọn kan gbógun dìde, tó yẹ pé kíní yẹn ó fẹ́ fi ọ̀tá mi tó ń wá ẹ̀mí mi àbẹ́mi àwọn ọmọ mi, àbí pé irú wòlíì wo kí ni mo fẹ́ sọ pé mo fẹ́ pera mi, ṣé mo fẹ́ di Jésù ni? So wọ́n sọ títí kan àwọn èèyàn lójú kankan bẹ́ẹ̀ yẹn. Àti pé mo kọ́ church ní àárín oṣù 9 tí mo tún wá kọ́ upstairs. Nígbà tí wọ́n máa ṣe decking, àwọn kan wá bá mi, àwọn àgbààgbà mẹ́ta, wọ́n ní báwo mo ṣe fẹ́ ṣe decking, ṣé mo rí decking ńlùú yìí ni? Mi ì upstairs ńlùú yìí. Kí ló mú mi tí mo fi ronú tí mo fẹ́ fi ṣe kọ́ upstairs? Wọ́n á wò pé wẹ́ mo kàn kọ́ tọkàn mi kàn fẹ́ ni mo, Ọlọ́run dẹ̀ gbà fún mi. Ah, wọ́n ní kí n má kọ́ o. Wọ́n ní ìyí tí mo sì ṣe gan, ó sì nípa. Mo kọ́lé, mo kọ́ ṣọ́ọ̀ṣì láàrin oṣù 9. 25 years náà fi ń kọ́ a room, room and parlour nínú ìlú yìí. Ẹ́ mo gbé caterpillar, mo ń lànà, mo ń lá ọ̀nà. Ẹ́ ta ló ń gbà tí mi ò ṣe gọ́fìmẹ̀ntì, tí mo ń lànà, tí mo ń gbé caterpillar ń wọ̀lú, tí mo ní kó máa la ọ̀nà fáwọn èèyàn. Ṣé gbogbo nǹkan tí mo ń ṣe yìí, àwọn ìlú yóò gbà bẹ́ẹ̀? Wọ́n á wò pé daddy, ṣebí kéèyàn wà láàfíà ìlú ni. Bẹ́ẹ̀ sọ pé tó bá wà láàfíà orílẹ̀-èdè, ìwọ náà ṣe rere. So ìyẹn ló wà lọ́kàn tèmi, tèmi fi ń wá láàfíà ìlú yẹn. So èmi ò wá mọ̀ wípé bí mo ṣe ń sọ àti tí mò ń pariwo lórí tẹ́lì kankan, wọ́n ní kò sẹ́ni tó gbọ́ ìlú yẹn rí lórí rédíò, lórí tẹ́lì.
Ó di nǹkan tí gbogbo ayé ń wọnú ìlú yẹn wá. So èmi ò mọ̀ pé ó ń jẹ́ bínú wọn tí gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn evangelist, gbogbo àwọn tó pera wọn léèyàn lọ́wọ́ lọ ń ṣe meeting káàkiri káàkiri pé, "Hey, eléyìí fẹ́ gba gbogbo ọmọ ìlú o, eléyìí fẹ́ kó gbogbo èèyàn o." Nítorí ẹ̀ wọ́n á gbórí ẹran, wọ́n á gbórí ẹyin mẹ́ta, wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á da nǹkan sí ojú orí pẹpẹ, wọ́n á gba rẹ̀ tí ìṣẹ̀lẹ̀kùn. So wọ́n ní àǹfààní lóru láti wọbẹ̀ wá. Wọ́n náà ń ṣe fìjìláńtẹ́, wọ́n á ṣe oríṣiríṣi síbẹ̀. Ìgbà tí mo dẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n á pé kí ni mo wá fẹ́ ṣe? Mo bá ké porúkọ Ọlọ́run àgbáyé, ọba tó dá ayé tó dọ̀run. Ah, mi ò pa èèyàn bẹ́ẹ̀ ti wẹ́. Mo lè sọ pé bóyá Ọlọ́run gbá ẹ̀bẹ̀ mi, àwọn èèyàn kú. Yes, àwọn èèyàn kú tí mo ń fojú mi rí ẹlòmíì gan, bóyá bó ṣe ń perí, mo dẹ̀ rí pó lọ́lẹ̀. Bí mo bá dẹ̀ ti rí wọn lójú àlá pé wọ́n ṣègbè lójú ayé, true to God Almighty, wọ́n ṣègbè. Upstairs tí mo kọ́, bàbá, wọ́n ṣe nǹkan sí tó yẹ pé upstairs dáwò lójú korojú báyìí, mi ìrírú ẹ̀rí. Upstairs yẹn dà wó lójú korojú báyìí. Mo wá rí lóru, mo ti rí lóṣù kan ipò máa dà wó. Mo tún wá rí pé níjọ́ tó máa dà wó, Saturday to Sunday, mo ní, ah, mo rí pé lè wó lé ní lọ́ni dáàdi ẹ̀ má sọ. Mo ní mo fojú mi rí pówó bá rẹ̀ ṣe ṣe sì tán. Njọ́ yẹn láàárín flag méje, àwọn country tí mo máa ń gbàdúrà, flag méje. Iṣẹ́ mo fi ṣiṣẹ́ fẹ́yàn kan tó fẹ́ lọ sí abroad, wọ́n ní wọ́n ní fún visa, wọ́n ní kó lọ ra irin méje. Bá a ṣe ń rí flag méje yẹn, ah, ni mo rí ẹ̀mí òkùnkùn yìí ló dúró bí ọkùnrin òkùnkùn ni ó dúró, ló bá ga dọ́run. Ah, bí mo sọ, Olúwa bá ẹ wí bàbá, ó lè ṣí wálẹ̀ bí alágbára kò sílù mí, ilé yẹn ló sílù bàbá. Kárí kò sí òrè ọ̀fẹ́ Ọlọ́run ni, níṣẹ́ ni ò bá bò mí mọ́lẹ̀. Odidi ilé dẹ̀ wó wím, mọ́tò tó wà ń ta ẹ, ọ̀kadà tó wà ń ta, ó bà gbogbo ẹ̀ jẹ́ ni. Kó tó rí bẹ́ẹ̀, ní ìṣẹ́jú kan mo sọ fún yín pé gbogbo yín ẹ lọ jẹun nulẹ̀, ẹ lọ jẹun. Wọ́n fẹ́ filẹ̀, mo ní kẹ́ fi kíní yẹn sílẹ̀, kẹ́ lọ jẹun. Àṣẹ tí mo pa, Ọlọ́run ló ní kí n sọ̀rọ̀ yẹn. Kárí mi sọ̀rọ̀ yẹn ni bàbá, àwọn èèyàn ni ò bá ṣègbè lọ. Nígbà tí mo wá rí bẹ́ẹ̀, ó dùn gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sunkún, gbogbo wọn á tilẹ̀kùn wọn, wọn wá. Obìnrin kan ṣo tó wá lọ kì í lọ pé tó o bá tún lọ rú ẹ̀jọ́ mi kọ́ táwọn máa fojú ẹ̀ rí. Obìnrin yẹn náà ló dẹ̀ ṣe rere láàárín ìlú yẹn. Ó ti wà ní Canada báyìí pẹ̀lú gbogbo àwọn ọmọ ìpátá. Obìnrin kan ṣo yẹn tó wà lá gbogbo àwọn tó kù, bàbá, pẹ̀lú orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, n bá bẹ̀rẹ̀ sí bẹ Ọlọ́run, n bá wọ àwẹ̀ 40 days, no eating, no drinking, no talking to human being. Lóòótọ́ gbà mí o, ọ̀tá mi ń pọ ẹ̀jẹ̀, mò ń ya ẹ̀gbẹ́jẹ̀ bẹ́ẹ̀ tí mi ò wo yẹn. Mo gbé gbogbo ayé mi lé Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run, ọkàn kú pẹ́ pẹ́pẹ́ pẹ́ pẹ́pẹ́ pẹ́ pẹ́pẹ́. So tí n bá sọ pé kínní, bàbá, mo pààyàn ju Boko Haram lọ o. Mo fi Ọlọ́run ọ̀gá ògo búra. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mò ń gbàdúrà fún tó gúnlẹ̀ ń kọjú sí wọn. Tí n bá gbàdúrà fẹ́ lómi, màá sọ fún ẹ̀mí Ọlọ́run á sọ pé tó o bá gbàdúrà yìí, tó bá ṣe àwọn èdìdì báyìí, ọ̀tá ẹ̀ máa ṣègbè dànù. So ẹ̀bí bàbá mi kan ni bàbá Oyèdípò, wọ́n ṣe preaching kan lọ́dún kan, wọ́n ní alápàtà ni wòlíì àti pásítọ̀. So wọ́n sọ lórí pẹpẹ báyìí, mo gbọ́ ni. So mo believe pé ó possible kó yẹ pé alápàtà ni wòlíì tó tọ́. So tá a bá ń sọ pé mo pààyàn, bàbá, apààyàn ni mí, alààyàn dẹ̀ ni mí.
Ẹja sún báyìí, àwọn kàwé lẹ ti ṣe rí?
Ìkà.
Ó yẹ kí kàtẹ́ náà mọ̀ pé, ah, kẹ́kẹ́ ní Michael mo ṣe kà, mo wà ká fún bí àṣà àwọn olórin.
Mi ò sábà good láti hùwà ìkà. Even mo ka ọ̀rọ̀ Ọlọ́run kún tó sọ pé má tẹ kòkó, má pa kòkòrò nì, kòkòrò tí wo ò lè dá, Ọlọ́run ló lè dá. Ṣùgbọ́n mo ní ìwà kan, nítorí pé téèyàn bá ń yá kinní kan, wọ́n ní kó máa yá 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 sẹ́ àdúrà kan.
Kí wọ́n sì yá aláwọ̀, wọ́n sì yá.
Kó máa yá yá sẹ́. So mo máa ń ṣe nǹkan kan tẹ́ pé mo máa ń fi orúkọ Ọlọ́run, ó ní orúkọ Ọlọ́run ní ilé ìṣọ́ agbára, tó lòdùdú bá wọnú ẹ̀ kò yẹ ń sìn yóò yè. So mo máa ń forúkọ Ọlọ́run guide mi àti ìdílé mi àtàwọn tí wọ́n fẹ́ mi, so that tí mo bá ń gbénu ilé kan, mi kì í pa ẹ̀fọn bẹ́ẹ̀ tí máa flit inú ilé, torí mo mọ ibi tó ń ta rédì tó sharp dáadáa. Tí n bá ti wá flit inú ilé mi, kòkòrò tó bá fi inú gbó sílẹ̀.
Ẹ tún ṣe polówó fún rédíò.
Mo sọrí sà, akára sọ pé ẹni Oògùn ẹ̀fọn.
Oògùn ẹ̀fọn. Ẹ apẹ̀fọn ẹ̀.
Oògùn apẹ̀fọn jẹ́ lẹ́sẹ̀, oògùn afẹ̀pọ̀n, oògùn apààyàn, oògùn apẹ̀kú. So màá ti flit gbogbo inú ilé mi. So tá a bá rí ẹnikẹ́ni tí ó wá make sure pé ó ẹ̀fọn kẹfọn tó finú gbólẹ̀ tó fẹ́ wá mu ẹ̀jẹ̀ mi, Bàbá, àbẹ́ ẹ̀jẹ̀ ọmọ mi, àbẹ́ ẹ̀jẹ̀ aya mi, àbẹ́ ẹ̀jẹ̀ àwọn èèyàn mi, irú ẹ̀fọn bẹ́ẹ̀ ó máa ń gan sójú nẹ́ẹ̀tì ni, á ṣègbè dànù láìsí àtúnṣe.
Ìwà kátẹ́wù tẹ máa ń wù nìyẹn.
Ìwà tí mo ní nìyẹn. Mi ò dídì fọgi mọ́yàn lórí, ṣùgbọ́n ẹni tó bá rubi sí mi, bí ọ̀rọ̀ mi dàbí Mọ́dékáì ni, igi tó bá rì òun náà ní ẹ̀rí pé Mọ́dékáì nìkan ni Hámánì fẹ́ pa, kó dẹ̀ rojọ́ máa wọ́n jù, ṣùgbọ́n gbogbo ìdílé ẹ̀ ló parun sí. So irú ìwà tí mo ní nìyẹn sà.
Olè ńkọ́? Olè ńkọ́? Bí ká ẹ jalè rí?
Ah, ìyẹn ni mi ò ṣe rí.
Kí wọ́n fẹ́ wọ́.
Bẹ́ẹ̀ ni sà, mi ò jalè rí. Àbúrò mi ló jí sísì rí nígbà tí mo wà ní ọdún 6. Bí mo ṣe rí tẹ́rí mi, mo fi ayé àti ọ̀run búra, mi ò jalè rí rárá. Mo jọ́ ọmọ tó le, mo bá àwọn èèyàn tó le tó le tó le tó le rìn, bẹ́ẹ̀ mi ò jalè rí rárá.
Kí wọ́n lu jìbìtì ńkọ́?
Ẹ́n tí ó jẹ́ ró ní jìbìtì yẹn, mi ò lè purọ́. Lọ́dún kan ṣe mọ̀, ọmọ bàbá ti kú láti bí four, I mean 55 years now. Bàbá ti kú láti forty some five bí 49 years. Mo ní àwọn 55 ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Ọmọ yẹn, ìyá nìkan ló máa dá tọ́. So now oníkálukú máa wá àti dìde. Ọmọdé pọ̀, ọmọ mẹ́sàn-án ni ìyá mi bí, èmi mu wà nípò keje. So wọ́n tún wá jẹ́ ẹni tó nígbà kan fìgbà kan sick, ìyẹn ló jẹ́ pé èmi mo gba Kristi, èmi mo tẹ̀lé wọn. So nígbà tó máa yá, mo ti ju school lọ. Ẹ wo bí mo ṣe wà, èmi sì mo ṣẹ̀ṣẹ̀ ń lọ sí school ni, mo ṣẹ̀ṣẹ̀ ń lọ sí continuity education ni. So kò ní ní ìnórí ọ̀fẹ́ láti parí àwọn school mi. So now àwọn kan ń gbà yẹn, wọ́n ń ṣe bóyá 419 àbí nǹkan kan, wọ́n máa lọ ta òkúta àbí kíní kan, máa kùn ní kíní góòlù nǹkan kan. Kí n má purọ́, mo tẹ̀lé wọn bẹ́ẹ̀ tí mi ò wà ní àǹfààní láti rówó nítorí kò bá mi lọ́wọ́ mu. Kò yá yín lẹ́nu pé tá a bá dọ́dọ̀ ẹni tí wọ́n fẹ́ ìlú jìbìtì, tọmọ ẹ̀ bá síkì, mi ni máa hìlì ẹ̀. So mo á di pásítọ̀ ńbẹ̀. Tí n bá lọ síbòmíì, màá tún máa fún wọn fíṣàn. Ẹni tó fẹ́ ṣe níwà ìkà tó wá ń fún ní fíṣàn.
Ẹ wá padà jáṣẹ́ wọn.
Mo wá rí i pé kò lè pay mi, kò bá iṣẹ́ ayé mi mu. Now mi wá tẹ̀lé wọn mọ́.
Àgbèrè ńkọ́? Ẹ máa fẹ́ràn obìnrin?
Ah, bàbá, mo fẹ́ràn obìnrin.
Pàápàá ẹ bá ti rí orí yín, ẹ ti mọ̀ pé.
Ọlọ́run á dáríjì gbogbo wa, nítorí Ọlọ́run á dáríjì fún nǹkan tẹ́ ń béèrè lókè. Ọlọ́run á dáríjì wa. Ṣé rí ẹ kò ṣé rí, mo kàn like oge nítorí ilé tí mo ti jáde, ilé ológe ni. So mo kí n wá wò pé obìnrin ló tún wá tọ́ mi. Mo dẹ̀ like mummy mi so much. Five and six mummy mi òun ni mo jẹ́. Ẹ wò, nígbà tí mummy mi kú, mo wà ní Paris nínú ọmọ mẹ́sàn-án. Àwọn ẹ̀gbọ́n mi sọ pé àwọn ò lè dájọ́, èmi ni mo ṣẹ̀yẹ̀ dájọ́. Mummy mi ti kú látànà. Nígbà mo débẹ̀, òkú tó ti kú tán ti gbé sínú mọ́ṣúárì tán gbé jáde, òkú ṣẹ̀ṣẹ̀ mi ọwọ́ báyìí. Dà sí pé ìfẹ́ yẹn, àwọn yẹn pé ìfẹ́ yìí ti pọ̀ ju o, ìfẹ́ yìí ti pọ̀ ju o. Now ó possible pé obìnrin ló tọ́ mi. Ẹ̀rí mo dẹ̀ náwọn àǹtí sister mi, òun ni first ẹ̀ òun ni ẹ̀ ẹ̀ ó dà pé chief announcer ní airport nígbà kan. So Yínká Sàlàwẹ̀. So mo ní àǹfààní, ó dàbí òyìnbó, ṣe mọ̀ pé dúdú dẹ̀ ni, ó kàn dàbí òyìnbó ni. Definitely wọ́n ń lo cream, kò yẹ yín. So èmi máa ń bá wọn pa ìka, máa ń bá wọn pa ẹsẹ̀, máa ń bá mo jọ́mọ tó tán like mi, kì í jalè, wọ́n máa ń tọ́jú owó sí mi lọ́wọ́. So ìyẹn fún wọn láǹfààní láti jẹ́ pé kí n máa bá wọn, bá mi pa ẹ̀yìn mi, bá mi pa kínní. So from there, ẹ mọ̀ pàtẹ ara wọn máa fara hàn. So ó ti jẹ́ nǹkan tí mo wá fi like obìnrin, àti pé obìnrin máa ń jẹ́ olùrànlọ́wọ́ mi. Ẹ wo mọ́tò mọ́sù tí mò ń lò yẹn, obìnrin ló rà fún mi. Ẹ wo mọ́tò Big Daddy tí mò ń lò, obìnrin ló rà fún mi. End of Discussion tí mò ń lò, obìnrin ló rà fún mi. So ó jẹ́ kí n like obìnrin. Kò ní pé mi like ọkùnrin o, ṣùgbọ́n ọkùnrin lẹ́yìn àmúdè like yẹn, like ara wa bẹ́ẹ̀ tí mo like obìnrin. Mi ì fẹ́ kí obìnrin kí ara ní wọn àbí kí obìnrin wà nínú ìyà. So ó possible tẹ bá sọ pé mo like, máa ń wà, máa ń fẹ́ kóbìnrin yí mi ká. Ẹ̀rí kí n wà, kí n kóbìnrin yí mi ká, mo máa ń fẹ́. So ìyẹn ò mí pé kí n máa ṣèṣekúṣe. Bó ṣe rí nìyẹn.
Ìyàwó lẹ ní sà?
Ah, ìyàwó kan ni mo ní ní orúkọ Ọlọ́run.
Girlfriend ńkọ́?
Bẹ́ẹ̀ tí gbogbo obìnrin ló fẹ́ fẹ́ mi, bẹ́ẹ̀ tí mo ní kan ṣo tí mo fẹ́. Olúwa ṣeun. So
Orí ìka tó máa lọ, ẹ bá a sọ nọ́mbà àwọn tó bá fẹ́ gba ìtọ́sọ́nà.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn nípa àwọn ètò wa tá a fẹ́ ṣe.
Tá a fẹ́ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ká sọ̀rọ̀ lórí ìṣẹ́jú 2 lórí ẹ̀.
Ẹ ṣé.
Fáwọn èèyàn nọ́mbà ká máa lọ lé wọn.
Ok sir, lórí Destiny Recovery, Tí I Am a King tí Ọlọ́run fẹ́ lò láti tú gbogbo èèyàn sílẹ̀.
Destiny Recovery.
Àwọn tó dá sí, àwọn kan ibi tó ti gbà wà nínú program yẹn pé wọ́n dá sí, bó jẹ́ owó handbill, bó jẹ́ owó sticker, bó jẹ́ owó banner, bó jẹ́ owó tag lásán.
Àwọn ẹlòmíì dá sí owó aṣọ workers, ẹlòmíì dá sí owó instrument, owó olórin, ẹlòmíì owó hall, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, àwọn èèyàn ń béèrè pé jọ́ wo ni láti orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo Nàìjíríà.
Àwọn èèyàn ń pè àwọn náà pé jọ̀wọ́ lọ́jọ́ wo ni jọ̀wọ́.
Ẹ jọ̀ọ́, ń torọ Ọlọ́run, ẹ bá wa dá sí ètò yìí. Ètò Nàìjíríà ni, kò ń ṣe ètò èmi nìkan. Kó yẹ pé ti church ni mi ní mi kì í mi ń tọrọ owó lọ́wọ́ èèyàn pé kí nìkan mi mọ̀ ṣe bẹ́ẹ̀. Ti ètò yìí, mo fẹ́ kó lò kọ́lọ́run kó fi gbé ọ̀gá, kó fi gbélé iṣẹ́ ẹ̀ sókè. Even kó o máa tó bá possible gan, kó jẹ́ pé ìwọ ló máa ṣagbátẹrù ẹ̀ lọ́dọọdún. So bó o ṣe ń gbọ́rọ̀ yìí, Ọlọ́run á bùkún ẹ. Gbẹ́yìn tẹ́ ti dá sí, Ọlọ́run á bùkún yín. Mo fẹ́ kó gba nọ́mbà yìí, kó o pè é, kó o lè pè mí. Ní tó bá jẹ́ kó o ṣe, màá sọ fún ẹ, màá dé gbàdúrà fún ẹ. Ìwọ náà dé gbogbo nǹkan tó ń fẹ́, ọ̀run á fi lé ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Destiny ẹ, ọ̀run á túnṣe tọmọtọmọ ẹ. Wàá náà ọba ni ẹ, ṣùgbọ́n ó dàbí ìjòyè àbáráàlú kan, ọ̀run á sọ ẹ́ dọba lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe dá sí ọ̀rọ̀ Ọlọ́run náà. So 07036038757. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 07036038757. WhatsApp number mi 09136 356, sorry, WhatsApp number mi.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
WhatsApp number mi 09135642057. Lẹ́ẹ̀kan sí, 09135642057. And account number tí ẹ lè dá sí now, First Bank, 3116216778. Gbọ́ lẹ́ẹ̀kan sí, First Bank, 3116216778.
Account name.
Michael Ọlọ́runbẹ. God bless you.
God bless you, God bless you, God bless you. Ẹ ti gbọ́ tí wòlíì ṣe ṣàlàyé ẹ àkàmọ́mọ́ gbọ́nlé wa láti fi jẹ́ kí n mọ irú èèyàn tí wòlíì jẹ́ dáadáa ni. Ẹ ti gbọ́ nǹkan tó sọ. Wọ́n láwọn fẹ́ràn obìnrin, kò yẹ pé gbé tó bí tagbèrè o, torí pé obìnrin wọ́n fẹ́ràn màmá wọn, àwọn obìnrin dẹ̀ ní ẹ̀gbọ́n wọn. So ẹ̀yin náà, ẹ jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run. Ọdún ayọ̀ láṣẹ o. Ìfún ìdọ́jọ́ mi ọjọ́ rẹ̀ ó dàbọ̀.